Làbọ̀rú mo ṣe ẹ̀làbọ̀ yìí, mo ṣe ẹ̀làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́ olúwa tán. Orúkọ mi ní Adéoyè bàbá akọni aṣa Ọmọrù, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin Àfọ̀njá. Tá a wá sí Ọ̀ṣun Òṣogbo, tí a wá sí ọdún ìṣẹ̀ṣe, tá a wá kẹ́ àwọn ìyá wa tí wọ́n jẹ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, tá a wá tọrọ oore, tá a wá ṣe ìwúre ní ọ̀dọ̀ wọn, tá a sì dúpẹ́ fún Elédùmarè pé ìwúre náà ó túbà ó túṣẹ. Àwa dúpẹ́ fún Elédùmarè.
Bàbá, tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara lẹ́yìn ti wá.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ìlú Ìlọrin lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sà.
Bó o ní ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, níbo lẹ bá dé?
A dúpẹ́ fún Elédùmarè. Ní ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State, a dúpẹ́ púpọ̀. Gbogbo bí àwọn ọ̀tá ṣe fojú sí nípínlẹ̀ Kwara State, Elédùmarè ò fún wọn ṣe. Torí pé sàǹdálẹ̀ ìlú Ìlọrin Àfọ̀njá, Àfọ̀njá ló tu kókó ìlú Ìlọrin Àfọ̀njá. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n gbé wá ìlú Ìlọrin Àfọ̀njá, òun ló kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú Ìlọrin Àfọ̀njá. Àwa dúpẹ́ fún Elédùmarè pé Elédùmarè ń fi ojú ọmọ àlè ó fi ń yọjú, ó sì ń fojú ọmọ kọ ó fi ń yọjú. Ara rẹ̀ ní àwa ọmọ kọ tí a jẹ́ oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State ládúró tọkàntọkàn lónìí la sọ pé ìlú Ìlọrin Àfọ̀njá ìṣẹ̀ṣe ò ní parẹ́ bẹ́ẹ̀ láṣẹ ti Elédùmarè. Àwa la borí bọ́tà bá pógún tó pọ́gbọ̀n nílùú Ìlọrin Àfọ̀njá, àwa la borí wọn. A dúpẹ́ fún Elédùmarè pé ọdún tọ̀sún Òṣogbo tòní ó tún sojú ẹ̀mí wa.
Olówó orí mi ọkọ nìkan kí n kó pọ́pọ́n yé mọ́já. Ṣàngódé onígbàjọgbọ̀jọ, Ṣàngódé oníbàtẹ́ túláàsì. Bàbá mi àrò gbọ́nrájì jíjẹ́ kó. Tí bá rí ọlẹ́yìn mi mo lè gbé eégún lójú. Tí bá rí ọlẹ́yìn mi mo lè tó ṣàlàyé. Olówó orí mi ọkọ mi Àfọ̀njá Aláàfin ọ̀run. Wọ́n níbi tẹ́gùn gbé ní Ṣàngó ń gbé. Bàbá mi ara gọ̀ gbalẹ̀. Ṣebí Iyemọja ló bímọ líle ní Ṣàngó mọ̀ fi lé. Iyemọja ìjẹ́tùjẹ́ pẹ́pẹ́yẹ. Òsì bá ń kórè yé fọ́sùn. Ìyá mi olódòdẹ alórùmọ́kàkó. Mọ́lẹ́ni tó kì Ṣàngó tí ọkọ ya. Orin lásán lolúwa rẹ̀ kọ. Ọyọ òrìrì pàbí ẹkùn pàbí ọlọ́yọ́lọ́ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń dági lókè lókè. Ìyàwó 16 lọ́yà bá ń di Ṣàngó. Gbogbo wọn ló fẹ́ yin júlé lọ. Olúpo mọ̀jẹ̀ ọ̀yà mọ̀jẹ̀ olúpo mọ̀jẹ̀ ọ̀yà mọ̀jẹ̀. Olówó orí mi ọkọ Ọbàtálá Ọbàtásà ọba takuntakun lóde ìbàjẹ́. Bàbá mi tó lépo nílé tí ń jàtẹ̀. Bàbá mi tó lépo nílé tí ń jẹ yán funfun. Bàbá mi tó lépo nílé tí ń jẹ nǹkan funfun. Olówó orí mi ọkọ mi Àfọ̀njá Aláàfin ọ̀run. Ẹgbẹ́ ayé àkíkà àṣẹ ẹgbẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀ ẹgbẹ́ balùwẹ̀ ẹgbẹ́ oríta àríta àṣetá ẹgbẹ́ ìdí èsúnsún ẹgbẹ́ balùwẹ̀. Ẹ mọ̀ yí pé Ṣàngóde o, orò ọkọ̀ ya o, àgbẹ̀nàgẹ̀.
Ojú ò lẹ fi wò ó, bó lẹ ṣe rí sí?
Ẹgbọ́n yìí ẹ nǹkan tẹ́ fẹ́ ṣe, nǹkan tẹ́ fẹ́ jẹ.
Tọ́sùn lòun ṣetán láti bùkún fún gbogbo àwọn tó wá ṣọdún lọ́dún àti gbogbo àwọn ọmọ ọ̀dọ́ lágbàáyé pátápátá.
Ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, kí lọ́jọ́ iwájú wa?
Ọjọ́ iwájú wa dáa nítorí pé gbogbo àwọn ọmọ wa tó ti ṣàkóso Ọ̀ṣun pè padà ní irúnmọlẹ̀ ń pè padà bọ̀ wá sílé láti kó wá sí àwọn baba ńlá bàbá wọn.
Àwa ń ṣe ọdún, à ń ṣe, à ń ṣòro, à ń ṣe gbìyànjú nílànà ti ìbílẹ̀. Ṣé ẹ ṣì ń rí yá lọ ní ṣá, ọgbọ́n lẹ́ ń dá sí, bó lẹ́ ń ṣe?
Bàbá mi, Elédùmarè tí ò padà lẹ́yìn òǹkálukú wa lánàá, lágbára àwọn alálẹ̀ tó tu kókó ìlú Ìlọrin Àfọ̀njá. Ìṣẹ̀ṣe ń lọ nílùú Ìlọrin Àfọ̀njá ní Kwara State. Ìṣẹ̀ṣe ò dúró. Ìṣẹ̀ṣe ò dúró. A tún bẹ Elédùmarè pé kí ìṣẹ̀ṣe kó tún tẹ̀síwájú nílùú Ìlọrin Àfọ̀njá, kó tún gòkè sílùú Ìlọrin Àfọ̀njá, kí gbá ilé wa kó máa lékún, kí àwo wa kó máa lékún, káboyún lé kó bí wẹ́rẹ́, kágàn kókó wa làbòsú. Nǹkan tí mo fẹ́ rọ̀ wá ní nílọrin Àfọ̀njá ni pé gbogbo àwa tá a jẹ́ ọmọ kan nílùú Ìlọrin Àfọ̀njá, mo bẹ̀ wá nílé lóko lẹ́yìn odi, ẹ̀sìn Ìsìláàmù ẹ jí ká kó àwọn ọmọ wa kúrò nílé kéwú. Irọ́ ni, kò sí òdodo kankan níbẹ̀, afẹ́fẹ́ ti fẹ́ adẹ̀tìrẹ́ fúnra adìẹ. Ẹ̀sìn Ìsìláàmù ó kó bọ́ pọ̀lọpọ̀ nílùú Ìlọrin Àfọ̀njá, ó kó bọ́ pọ̀lọpọ̀ nídìílé kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan ló kó bọ́ pọ̀lọpọ̀ níbẹ̀. Ní òjì ká mọ nǹkan tó kàn. Àwa dúpẹ́ fún Elédùmarè pé àwọn tí wọ́n mọ nǹkan tó kàn nílùú Ìlọrin Àfọ̀njá lónìí, a dúpẹ́ fún Elédùmarè pé ìlú Ìlọrin Àfọ̀njá yóò máa tẹ̀síwájú nípa ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò ní parẹ́ nílùú Ìlọrin Àfọ̀njá. A rí i pé Ọya ó ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá, Ifá ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá, Ògún Ọlákárí ayé ó ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá, Ọbàtálá ó ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá. Kò wá sẹ́nì kankan tó lè kó Ṣàngó Olúkòso ọ̀yára ná àkàtà yáriyári ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá, eégún ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá.
Èṣù ńkọ́, Ṣàngó ńkọ́?
Lágboolé òǹkálukú ládẹ̀ ń ṣe là ń rú fún wọn, lètùtù.
Sì ń túbà ní tùsẹ̀ nílùú Ìlọrin Àfọ̀njá, Elédùmarè ò ní jó bàjẹ́.
Àṣẹ o.
Iyemọja ìdí àpẹ́, Iyemọja ló ní ìdí àpẹ́, ń sì ń bẹ nílùú Ìlọrin Àfọ̀njá. Tá a sì dúpẹ́ pé àwọn ọmọ ọkọ ìlú Ìlọrin Àfọ̀njá ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń túbà, ó ń tùsẹ̀ fún wọn lágbára Elédùmarè. Gbogbo ìṣẹ̀ṣe nílùú Ìlọrin kò ní bàjẹ́ erigun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé.
Fún Òṣogbo tọdún yìí, ojú ò lẹ fi òkèlè báwo kílẹ̀ rí sí i?
Ó dùn, ó lóyin o, ó lóyin mọ́mọ́. Ọ̀ṣun Òṣogbo ọdún yìí, ìbùkún wà ń bẹ, èrè wà ń bẹ. Kò sẹ́ni tó máa wá bẹ̀ tí ò ní dúpẹ́. Torí pé ìyá mi jáde síta, ó kórè wọlé, ó kó ayọ̀ wọlé. Kò dẹ̀ sẹ́ni tó lonú kan pẹ̀lú ìyá mi, torí ìyá mi ò ń ṣàbòsí, tí ò ní dúpẹ́, tí ò ní mú nǹkan lọ, tí ò ní wá dúpẹ́ lọ́dún tó ń bọ̀.
A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń ṣẹ́rí wálé báyìí.
Bẹ́ẹ̀ ni, títí dé ìlú òyìnbó ni. Ìyá mi rìn dé gbogbo ìlú lóde, tó ti rìn ká, tó ti polongo ara
Kí wàá ní iṣẹ́ yín fún àwọn èèyàn nípa ẹ̀sìn ìbílẹ̀?
Iṣẹ́ mi fún àwọn èèyàn ni pé ẹ jẹ́ ká fòtítọ́ ṣe, torí òtítọ́ ló fi gbé igbarúmọlẹ̀ défẹ̀. Gbogbo ẹni tó bá jó lómi, ìṣonífá, ìṣoníṣàngó, gbogbo òòṣà tí ìbáyìí tí òòṣà tó rọ̀ wá láti òkè ọ̀run wá sí orí ilẹ̀ alààyè, ìwọ tó bá ti jókòó tì í, tó pè ẹ́ sílànà yẹn, kò ṣe pẹ̀lú òtítọ́, kò ṣe pẹ̀lú òdodo, nítorí pé òtítọ́ la fi gbé igbarúmọlẹ̀ défẹ̀. Gbogbo ẹni tó bá sí pẹ̀lú òtítọ́, gbogbo wọn ni igbarúmọlẹ̀ máa gbé, torí àwọn òòṣà yìí wọn ò wá èké, wọn ò wá àbòsí.
Fáwọn tí wọ́n fẹ́ ṣàwárí ara wọn, wọ́n ń lálàá, wọ́n ṣe gbogbo ẹ̀, nọ́mbà yẹn, fi nọ́mbà yín lẹ̀ tó lè pè yín.
Nọ́mbà mi 08132904364.
Ìlú wo lẹ wà mà?
Mo wà ní Ogun State, mo tún wà ní Ilé Ifẹ̀, mo wà ní Iléṣà, mo tún wà lẹ́kọ̀ọ́. Wọ́n máa ti sọ pé ìlú Omíbẹ́wàjì, ìyá alájẹ olókun, gbogbo tó bá fẹ́, olókun máa tọ́ wọn sọ́nà.
Akú ọdún, akú ìyèdún. Orúkọ tí mà?
Orúkọ mi ni Ìyá Ọ̀ṣun Onítùmíṣe Àṣàbí Olóríṣà.
Láti ìlú ọmọ?
Láti ìlú Èkó.
Èkó, lágbègbè wo, ládùúgbò wa?
Ìlú Ọ̀jọ́ra.
Ọ̀jọ́ra àbí Jọra? Ilẹ̀ Ọ̀jọ́ra. Ẹ bá kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Tó ìyá, a rí pé àwọn èèyàn ti wá lọ́tún wá lọ́sẹ̀ fún ọdún Ọ̀ṣun Òṣogbo 2025. Ẹ̀yin náà ti bá wọn débi ọ̀ẹ́, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn tó ń wò yín káàkiri àgbáńlá yìí?
Nǹkan tí a kò fẹ́ sọ ni pé omi nìtura, kí Elédùmarè má fara ní gbogbo wa.
Sure.
Ìṣẹ̀ṣe dàlágbà ẹ̀sìn, torí kò sí ẹni tó ń bí nídìílé kan tí ò ní ṣẹ̀ṣe. So ìgbà tá a délé ayé la pa ìṣẹ̀ṣe tì, là ń ṣe nǹkan míì lórí pé oníkálukú yà síbi onígbàgbọ́, oníkálukú yà síbi oní
Mùsùlùmí.
Ṣùgbọ́n Elédùmarè nìkan lọ́ba tínú ẹ̀ mọ́, òun nìkan náà dẹ̀ lọ́ba tó mẹni tó ń sìn òun. Gbogbo nǹkan tá a bá ṣàṣe, ká máa ṣe pẹ̀lú ní mímọ́. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ nínú ìyá mi Ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, Olóòyàyùn, Amáwo Márò, Ọ̀làdékojú, ẹbọra tí ń gbénú omi, omi lálẹ́, bàbá àwọn òrìṣà. Mo nígbàgbọ́ nínú ẹ̀ gan-an ni, nítorí pé ó ń ṣe bẹbẹ. Ìyá mi lálágbó tẹ́nìkan kì í dáná sí, ọwọ́ ayánrin wáyánrin kò wọ́n sí, olómi tútù odò gbogbo làgbo. Ó ń ṣe bẹbẹ o, àfẹni tí kò bá finú kan wá.
Lónìí a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá sùn, wọ́n lè láwọn bára wọn lórí omi, ẹlòmíràn ló bára rẹ̀ nínú àjà, táṣà máa lálàá oríṣiríṣi, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ mọ́ṣáláṣí. Irú ẹni báyìí àti ṣàwárí ara ẹni, ọ̀nà wo lèèyàn lè gbà tá a fi ṣàwárí ara rẹ̀?
Tí èèyàn tí irú ẹ̀dá báyẹn bá rí rẹ̀ nípò yìí, ó máa tọ̀ àwọn onífá lọ àbí kó tọ̀ àwọn ọlọ́ṣun lọ. Nǹkan báyìí báyìí ni mò ń rí, ẹ bá mi ṣèbéèrè lórí ẹ̀. So nǹkan tó bá sọ fún yẹn, tó bá mú lò, ó máa gé nẹ̀, àfi tó bá kọtí ikún sí i, torí irúnmọlẹ̀ ò ní sọ̀rọ̀ kẹ́ má bàa bẹ̀.
Tó máa torí wá fún irú nǹkan báyẹn ńkọ́, ṣe tiẹ̀ mọ́ ń là wọ́n lọ́nà, là wọ́n lọ́yẹ̀, ṣe mọ́ ń ṣe ṣá?
Bẹ́ẹ̀ ni, torí pé ṣé tí mo yàn láàyò ni.
Nọ́mbà yín mà, ká tó máa lọ.
Nọ́mbà mi ni 07073938991.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ìyá Ọ̀ṣun Omítúnmiṣe Àṣàbí Olóríṣà láti ìlú Ọ̀jọ́ra.
Kábíyèsí o, yóò mọ̀ ṣe é ṣe o, ó dàbọ̀. Ọdún mà, ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún 25 yìí, kí lẹ rí sí i? Bó lẹ ṣe, ojú wo lẹ fi wò ó? Orúkọ yín mà?
Orúkọ mi ni Mojísọ́lá Aishat Mojísọ́lá láti Niger State, Erinmilókun, ìlú Niger.
Wow. Niger, ìpínlẹ̀ Niger lẹ ti wá síbí?
Ìpínlẹ̀ Niger láti wá.
Bó o tọdún yìí, bó o lè fẹ́ lọ, bó o lè ṣe, bó o lè ṣe, ojú wo lẹ ti fi wò ó báyìí ẹ ti dé?
In fact, bọ́n ṣe bí wọ́n ṣe ń ròyìn rẹ̀ tẹ́lẹ̀ kọ́ ni mo bá. Ó tún dùn, ó kan gbọ́ngbọ́n.
Ṣé ẹ wá rí ni?
Mi wá rí bí mo bá ṣe ń gbé pé màá wá, mi rí bí wá, but Ọlọ́run kọ́ lọ́dún yìí pé màá débi bí.
Ìgbà tí wàá rí, bó o ló ṣe lára yín?
Bí wọ́n fún mi lóye Erinmilókun yìí ńlọ́nà sí fún mi láti wá sílùú.
Láti wá bá wọn ṣayẹyẹ.
Tó fáwọn èèyàn tó ń wà káàkiri àgbáńlá ayé, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn nípa ẹ̀sìn ìbílẹ̀?
Ìṣẹ̀ṣe dá o. Honestly, ìṣẹ̀ṣe dá. Ẹni tó bá ní tìṣẹ̀ṣe báwo, ó ti kú, mo tí ì gbèsè. Even àwọn aláwùsọ̀ ọ̀dọ̀ wa, wọ́n ní àkómọ gargajiya. Gargajiya jẹ́ ìṣẹ̀ṣe tó jẹ́ wípé gbogbo ìlú lágbàáyé wọ́n ń forí balẹ̀, wọ́n sì mọ̀ pé omi làgbà, torí omi là kọ́kọ́ tẹ̀ nígbà tá ká tó tẹ̀ yín nígbà tá a dé ilé ayé. So omi tó ògùn ó sì jòògùn lọ, kò sí tá a fomi ṣe tí ó tù wá lára.
Orúkọ tí ẹ dá, orúkọ mùsùlùmí ni. Kẹ́ tó wá ṣẹ́rí wọlé iṣẹ́, kí ló gbà yín ṣe ètè wọ́ àbí ẹ kọ́kọ́ ṣagídí ná?
Ṣé rí, ọmọ Kìrìsìtẹ́nì ni mí, ọmọ Kìrìsìtẹ́nì ni mo bá àwọn òbí mi tán ṣe, àmọ́ nídìílé bàbá mi, omi ni wọ́n ń bọ. Àwọn ló ń pẹ̀tù tìlú Ògbómọ̀ṣọ́. Òró gangan là ń bò ń pẹ̀tù. Ìran òpẹ̀tù kan kì í jọ̀gà. Òró là àwa lọ́ máa kẹ́yẹ lodò, àwa lọ́ máa fíjú ẹyẹ tí mú mínú pẹpẹ, bí wọ́n ṣe ń kì wá nù, torí òró ló ń pẹ̀tù ń bodò. Èmi lọmọ olú òjé nílùú Ògbómọ̀ṣọ́, ọmọ ọba atọ́ba tẹ́lẹ̀ kan bó tó jẹ Ìjẹ̀rù Ògbómọ̀ṣọ́.
Tó Àwọn ọ̀rẹ́ yín bá à á ṣẹ̀mí tọmọtọmọ.
Àṣẹ.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Aishat Mojísọ́lá, Yèyé Erinmilókun of Niger State.
Akọ́ńdà ẹ̀yà ṣọ̀gbọ́n.
Àmì àṣà àṣẹ. Orúkọ tèmi ní Chief Kamaldeen Lẹ́kúlọ, tí mo jẹ́ ààrẹ ìṣọ̀kan Ògbóni Kwara State.
Ṣẹ̀ṣẹ̀ ní ìpínlẹ̀ Kwara.
Nípínlẹ̀ Kwara.
Níbo lẹ bá yé?
Ní ojú ibi tí ó lójú ibi tí wọ́n ti ń ṣe nǹkan àlùkùránì nílùú tiwa aládùbà, ìṣẹ̀ṣe làwa ń ṣe. Àwọn náà tún ní ayẹyẹ bí wọ́n ti máa ń ṣe Ọ̀ṣun Òṣogbo yìí. Àwọn náà tún fẹ́ àti tún fẹ́ bẹ̀rẹ̀ òkèlú wa tí wọ́n máa bá wa ṣe ayẹyẹ bí wọ́n ti ń ṣe ọdún Òṣogbo yìí bẹ́ẹ̀ nílùú ládùbà.
Ládùbà ní ọ̀dọ̀ tí.
Ládùbà lọ́dọ̀ tiwa.
Ó wá ní ìṣe ń bẹ̀rẹ̀.
Ìṣẹ̀ṣe November ní ọdún wa, ní ọdún eégún, ọdún Ṣàngó ní ọdún eégún, ní ọdún Ọya ní mọ̀lẹ́ ní November la máa ń ṣe.
Aláàgbé tó ń pè ní àwùṣẹ àwùṣẹ àwùṣẹ. Lára náà ni àbí orúkọ ìdílé?
Èmi náà fún ní àwùṣe ilẹ̀ Yorùbá ní ọ̀dọ̀ ọba Ẹ̀dú Ọ̀yọ́, ọba Ẹ̀dú Mákìyàn Ifátòkun, èmi náà fún àwùṣe ilẹ̀ Yorùbá.
Tó ọdún Ọ̀ṣun Òṣogbo tó ń ṣe lọ́dún yìí, ẹ̀yin náà ti wá, ẹ ti rí ó lè bó lẹ rí sí ojú ò lẹ ti fi wò ó.
Dáadáa ni ìṣẹ̀ṣe ò ní ìṣẹ̀ṣe mọ́ pa àwọn náà ni ìṣẹ̀ṣe tó ń gbó fara náà nìyẹn, tó yẹn tó bá ní kò ṣẹ̀ṣe, irọ́ nípa.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n,